Máa fún yín lẹ́rìí ẹ̀. So òun ni tẹ́ bá wojú screen mi. Ó ní, narrated by Ibn Abbas.
Sọ wípé
I, Muhammad, put on her my shirt
Muhammadu mú aṣọ ẹ̀, ó lọ dálé obìnrin kan tá à ń pè ní Fatima. Obìnrin yẹn ti kú nínú sàárè.
That she may wear the clothes of heaven.
Pé kó lè wọ aṣọ yẹn, kó jẹ́ aṣọ tó máa wọ̀ lálùjọ náà.
And I slept with her in her coffin grave.
Ṣé ń gbọ́? Muhammadu wá lọ bá obìnrin yẹn sùn nínú sàárè ẹ̀. Muhammadu wá ń bá obìnrin yẹn sùn, ó wá ń kó bá sùn fún un.
That I may lessen the pressure of the grave.
Ṣé ń gbọ́ pé òun máa lè bá a dẹ̀, kò ní lè jẹ ìyanu sàárè. Ó wá lọ ń bá obìnrin yẹn sùn. Muhammadu báyé jẹ́ o.
She was the best of Allah's creatures to me after Abu Talib.
Ayé Muhammadu ti bàjẹ́. Muhammadu wá ń sọ pé nǹkan tó dáa tóun ṣe yìí á lè gbálẹ̀ lọ́dọ̀ Allah. Ṣé páyé Muhammadu ti bàjẹ́? Ó lọ bá òkú sùn.
The Prophet was
Ọmọ sọ fún ẹ máa gbọ́ wẹ́rin wẹ́rin gbogbo aburú Muhammadu la máa fún yín.
The Prophet was referring to Fatima, the mother of Ali.
So Muhammadu wá ṣà ń ṣe nípa ẹni obìnrin tó bá sùn yẹn là ń pè ní Fatima, ìyá Ali.
Now, Demetrius explained, èèyàn kan wá ṣàlàyé.
Ọkùnrin kan tán pè mẹ́tọ́, ó ṣàlàyé wípé
The Arabic word used here for slept is idtajat,
Lárúbáwá, èdè Lárúbáwá tí wọ́n lò ń bí ni wọ́n pè ní tajat. Ó mì ní pé bá sùn, fọ́ lẹ́nu lábẹ́ ẹ̀ ó ṣà bá sùn ṣá Dóbòdóbò, ẹ má bínú gbogbo lé.
which and literally means lay down with her. It is often used to mean lay down to have sex.
So ọkùnrin yẹn ń ṣàlàyé pé èdè Lárúbáwá tó ń sọ yẹn ni pé ó túmọ̀ sí pé kó báyàn sùn, kó nàyàn gbalaja, kó da dùbúlẹ̀, kó fún ní tọ́ṣì ọ̀tọ̀.
Muhammad is understood as saying that because he slept with her, she has become like a wife to him.
Ó yé Muhammadu, ó yé Muhammadu nítorí pé ó bá obìnrin yẹn sùn.
She has become like a wife to him.
Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ bí nǹkan bákan sí òun.
Ó ní bóun ṣe bá sùn yẹn, ó ti dàbí ìyàwó òun.
Ó yà Wife, ok. Ó ló jẹ́ bóun ṣe bá sùn yẹn, ó jẹ́ bí aya.
So she will be considered like the mother of the believers.
Ok, ó ní tó bá dé àlùjọ náà pé wọ́n máa gbà, wọ́n máa rí bí ìyá àwọn Muslim.
Ìyá àwọn olùgbàgbọ́.
Oko ní stamp tó fi Oko ló fi ń gba stamp visa ọ̀run.
And now, this will supposedly prevent her from being tormented in the grave.
Wọ́n ní eléyìí ló máa kó yọ nínú ìyanu sàárè, kò ní lè jìyà.
Since Muslims believe that as people wait for the judgment day,
Wọ́n ní nígbà tí àwọn mùsùlùmí ti gbàgbọ́ pé ọjọ́ ìdájọ́ wà, pé àwọn máa dúró de ọjọ́ ìdájọ́,
they will be tormented in the grave.
Wọ́n ní ẹ̀hún ìjìyà máa wà fún wọn bí ìnira nínú sàárè.
So reduce the pressure here means that the torment won't be as much because she is now a mother of the believers.
Ó ní òun bá dín ìjìyà yẹn kù torí pé ó ti di ìyá àwọn mùsùlùmí.
Bó ṣe ló ṣe bá a sùn after Muhammad slept with her and consummated the union.
Chai. Lẹ́yìn tí Muhammadu bá arábìnrin yẹn sùn, tó ṣáà ṣe gbogbo ẹ̀ pọ̀. So ẹni tí ó bá mọ̀, tí ó bá gbọ́ bẹ́ẹ̀ rí, Muhammadu bá obìnrin kan tá à ń pè ní Fatima, ìyá Ali, Muhammadu bá sùn nínú sàárè. So ẹni tí wọ́n bá ń sọ fún yín nípa Muhammadu yẹn, ẹ máa béèrè lọ́wọ́
So ẹ lè rí ẹ lè rí
Nínú pósí Nínú pósí, ó bá sùn nínú pósí ni o.
wọn. Ẹ̀hún náà nínú sàárè, òun náà ní sàárè ni. So tá bá ń sọ̀rọ̀ Muhammadu yìí, kò ń ṣèyàn dáadáa, ẹni burúkú ayé àtọ̀run ni.
So nǹkan tá a kà yìí So nǹkan tá a kà yìí, ẹ lè rí kàánú Kanz Al-Ummal. Tẹ́ bá tẹ̀ sí Google tàbí tẹ́ bá ra ìwé yẹn, ẹ máa rí The Treasure of Deeds, wọ́n ní by Ali bin Hussein. So wọ́n ní it was published by Muassasa Arisa Beirut, 1989, volume 13, pages 609 to 610.
13.
So hadith number 37609 to 37611.
611.
So ẹ ṣe rí ẹ lè ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ lè screenshot.
So fún ẹni fún ẹni tí ò bá mọ̀, Muhammadu kan náà, ó bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn, ó bá ọmọdé obìnrin sùn, ó bá ọkùnrin ọmọ kékeré azan sùn. Aburú tí Muhammadu ti ṣe ní ayé ìyá àti ìmọ̀ gbogbo ìwo ni Muhammadu máa ń tokó bọ̀. Tí Muhammadu bá rí kọ́ọ̀pù tẹ dì í mú, ó máa tó bá ti rí ìwo kọ́ọ̀pù yẹn, ó máa tokó bọ̀. Tí Muhammadu bá rí ìwo ẹṣin, ó máa tokó bọ̀. Kò sí nǹkan tí Muhammadu lè tokó bọ̀. So ẹni tó wá ń sọ pé Muhammadu yìí àwòkọ́ṣe rere ni, rere wo ni bọ̀bọ̀ yìí? Ẹni tó wá ń sọ pé Muhammadu yìí àwòkọ́ṣe rere ni, Rere wo ni bọ̀bọ̀ yìí ṣe? Dáadáa wo ni bọ̀bọ̀ yìí ṣe? Àti ìrí dáadáa tí Muhammadu ṣe lájọ́ láti mọ Muhammadu. Kò sí nǹkan tí Muhammadu lè bá sùn. Ó ṣe é débi pé ìyàwó ọmọ ẹ̀, wọ́n wá padà lọ́mọ tó gbàtọ́ ọ̀nà ọmọ tó gbàtọ́ tó sì ń pè lórúkọ ẹ̀, ó gba ìyàwó ẹ̀ náà, ó bá sùn. Ta ni Muhammadu lè bá sùn? Kò sí. Muhammadu níyàwó mẹ́sàn-án. Ó tún padà tún wá mú lára ọmọ ọ̀dọ́ ẹ̀, ó tún ń bá sùn. Ìyàwó ẹ̀ pé wọ́n ka mọ́ bẹ́ẹ̀, ó wá padà ní kó má bínú. Ìgbà tó máa padà lọ bá wọn, ó wá ní Allah ti sọ áyà kalẹ̀ pé ẹ̀tọ́ ni fóun kóun ṣe. Ẹ̀yin náà wo ẹni tí Muhammadu yìí jẹ́. Lálẹ́ ọjọ́ kan, Muhammadu kan náà ó máa bá èèyàn mẹ́sàn-án sùn.
Ẹjọ Ẹ mẹ́rin bẹ̀yẹn wọ ìjọba mẹ́rin bẹ̀yẹn jáde, ẹ mẹ́rin yẹn jáde.
Olówó Èkó, jẹ́ tún ka tìsàlẹ̀
Nú bàbá àwọn kọ́ lọ máa jẹ̀yẹn náà kàn ya bẹ̀ nítorí bá ṣe ń sọ aburú tí bọ̀bọ̀ yẹn ṣe.
Ẹ jẹ́ kí n tún ẹ jẹ́ Olówó Èkó Mo tún fẹ́ ka tìsàlẹ̀. Ó ní Ali said,
Àlí wípé
when Fatima bin Asad bin Hashim, who raised the prophet, died.
Nígbà tí, kí lórúkọ ẹni yẹn?
Fatima náà ni.
Ok, wọ́n nígbà tí Fatima tó tọ́ Àlí, ìyá Àlí tó kú.
He prayed upon her in his shirt.
Ó gbàdúrà fún sínú aṣọ rẹ̀.
Sínú aṣọ. And he praised Allah upon her 70 times.
Ó dẹ̀ gbàdúrà sí Allah ní ìgbà 70.
And he went into her in her grave.
Ó dẹ̀ lọ sínú ìsà òkú, ó ibẹ̀ ló ti lọ ń kó bá sùn fún Fatima.
Ó ní he did this at her grave by day and by night.
Ó bá sùn ní ojúmọmọ, ó tún lọ bá sùn lálẹ́. Ah, Muhammadu yìí ó dà pé, ah, ó dà pé wọ́n ẹ̀wọ̀n ajá gbé bí ọmọ Muhammadu o.
Two times. Morning and night. Ó ga o.
Ah, bóyá máa ń bá wọn ìyàwó ẹ̀ náà sùn náà nìyẹn náà. Muhammadu yẹn ya wèrè gan o.
Omi omi ayé bẹ́ẹ̀ bò ni.
Ah, ah, ayé Muhammadu ti bàjẹ́, ayé Muhammadu ti bàjẹ́. Ah, no, no, no.
Wọ́n ti débi fẹ́ sọ ni pé gbogbo létà ń gbọ́ wa, ẹ̀yin náà ẹ̀ gbọ́ nǹkan tá à ń kà nípa Muhammadu.
Àgbọ́yé.
Tá a bá sọ̀rọ̀ ń sìn wá ní à ń bu. Ṣé ẹni yìí sọ yẹ kéèyàn bu àbí ò yẹ? Àwọn tó lọ ń gé orí òkú tí àwọn ọlọ́pàá ń tì wọ́n mọ́lé tó ń rán wọn lọ sẹ́wọ̀n, they are better than Muhammadu. Àwọn tó lọ ń gé orí òkú wọ́n, ẹ̀yin náà ẹ̀ gbọ́ nǹkan tá à ń kà nípa Muhammadu.
Àgbọ́yé.
Tá a bá sọ̀rọ̀ ń sìn wá ní à ń bu. Ṣé ẹni yìí sọ yẹ kéèyàn bu àbí ò yẹ? Àwọn tó lọ ń gé orí òkú tí àwọn ọlọ́pàá ń tì wọ́n mọ́lé tó ń rán wọn lọ sẹ́wọ̀n, they are better than Muhammadu. Àwọn tó lọ ń gé orí òkú, wọ́n better ju Muhammadu lọ. Báwo lèyẹn ṣe máa rí òkú tó ti kú tó dẹ̀ máa bá sùn two times in a day? Ó bá sùn láàárọ̀, ó tún bá sùn lálẹ́. Ẹ dẹ̀ pẹ̀lú ẹnìyẹn ló jíṣẹ́. Ẹ jí ká ru ọpọlọ náà, ẹ jí ká jọ ronú, ẹ já lọ ronú gẹ́gẹ́ bí ọmọ ènìyàn. Òkú tó ti kú tí ò ordinary body, Muhammadu dẹ̀ ń bá sùn. Ah, bọ̀bọ̀ yìí, èmi ọmọ ọ̀kan tó fẹ́ sọ nípa ẹ̀ mọ́ báyìí, ó ti sú mi o. Ọlọ́bọ̀kú sùn. Ah, gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ bọ́lọ̀ bókú sùn o, torí òpó ẹ̀sìn ìsìláàmù ni. Lẹ́yìn náà mo bókú sùn, ẹ mọ́ lọ gbé sẹ́mẹ́ntìrì. Òkú obìnrin ló bá ti kó wá báyẹn, kọ́kọ́ bá a sùn náà. Ẹ̀sìn tẹ́ni káwọn ọmọ ṣe leléyìí.
Àkọsílẹ̀ bàbá wọn ni wọ́n gbọ́dọ̀ tẹ̀lé.
Tí ẹ̀sìn tẹ́ni ká máa ṣe leléyìí, ẹni tẹ́ fẹ́ ká fìwà jọ leléyìí, ẹni tẹ́ fẹ́ ká tẹ̀lé leléyìí.